Ẹ̀yin èèyàn, ìjọba àpapọ̀, ìyẹn Ààrẹ Tinubu, wọ́n fìkéde síta wípé àwọn ti ké sí àwọn ikọ̀ òkèèrè tó máa gba àwọn èèyàn wa, àwọn ọmọléèwé wa, àwọn olùkọ́ wa tí wọ́n wà lọ́dọ̀ àwọn ẹni ibi tó jí wọn kó, pé àwọn ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀, wọ́n ti wọlé dé. Now, ẹ̀yin èèyàn, àwọn ọmọléèwé àtàwọn olùkọ́ tí wọ́n jí kó, èní ló pé 42 days. Ẹ wá ariwo tá a ti ń pa láti jẹ́ pé ẹ jẹ́ abóbájọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ní bó jẹ́ Israel á máa involve nú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á pè wọ́n. Now, ariwo táwa ń pa látijọ́ yìí, táwọn kan sọ pé orílẹ̀-èdè yẹn ò lè help wa, wọn ò lè ṣe nǹkan fún wa. Now, ó níjọba àpapọ̀ ti confirm yìí o. Wọ́n ní pé àwọn ti employ àwọn foreign collaborator tó máa jẹ́ kíṣẹ́ yẹn ó ṣeé ṣe. So wá tán náà, tá a bá jáde tá à ń sọ̀rọ̀, àwa náà máa ń rorí díẹ̀díẹ̀ ká tó sọ̀rọ̀, kíkàn sípa kan ń bọ́ síta, àkàn ń lanu gbàùgbàù. Now, ìyẹn yìí kan mo máa yànnà náà o. Ibo lọ̀rọ̀ ti jáde? Àwọn àwo gan ni wọ́n involve wípé kí wọ́n á ràn wá lọ́wọ́ ká lè ráwọn èèyàn yìí gbé jáde? Màá ṣàlàyé lórí ẹ̀, ìyẹn ìkan. Now, òfin kọ́nlé ó gbélé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kéde ní kan bí ìjẹrin, wọ́n tún ti extend díẹ̀. Now, ẹ rí i pé mo sọ tẹ́lẹ̀ pé ó dàbí wípé torí operation àti gbà àwọn èèyàn wọ̀nyí, torí ẹ̀ ni òfin kónlé ó gbélé ṣe wà fún gbogbo àwọn local government tó mú ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú national park. Màá ṣàlàyé díẹ̀díẹ̀ náà fẹ́yìn èèyàn lórí ibẹ̀ yẹn. Now, ìmíì tó tún bẹ́ẹ̀ ń bì, àwọn ẹ̀ṣọ́ aláàbò olóyè Ìgbòho Ìrú Ẹkùn, wọ́n attack àwọn èèyàn wọn. Mo mọ̀ pé ẹ̀yin èèyàn ẹ ti rí fọ́nrán yẹn, ẹ ti rí i. Now, ó wá láwọn nǹkan kan tẹ́mi fẹ́ mú jáde ńbẹ̀ tó jẹ́ kí n mọ̀ọ́mọ̀ fẹ́ mú ọ̀rọ̀ yìí wá, kí n fẹ́ mẹ́nu kàn, torí àbúrò olóyè Ìgbòho sọ̀rọ̀ wípé fọ́nrán táwọn fi ta, picture táwọn fi ta, èkó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, bí nǹkan bí ìjàrún ìjẹfà ló ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n torí àwọn tí wọ́n ń bú olóyè Ìgbòho pé ó ń hà àti fíìmù skit maker ni, pé ló jẹ́ kó ń ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ ń sìn yìí o. Now, ìyẹn náà ìkan. Now, fọ́nrán kan náà ń jà rìnrìn káàkiri báyìí níbi tá a ti rí alàgbà kan tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ń bú olóyè Ìgbòho. Kódà kò fẹ́ẹ̀ sorúkọ tí wọ́n ò pe olóyè Ìgbòho. Bí mo dẹ̀ ṣe wo fọ́nrán yẹn, ó ní ṣe wípé pẹ̀lú nǹkan tí bàbá yẹn sọ, ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ OPC ni wọ́n. Ṣùgbọ́n inú mi dùn wípé thank God, kó tó dirú àkókò yìí, mo ti ṣe àwọn ètò kan lórí ọ̀rọ̀ OPC náà. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe rí fọ́nrán yẹn, a máa ṣe analysis lórí ẹ̀. Ọ̀rọ̀ pé a fẹ́ búyàn kọ́ lélẹ̀, àwọn ò búyàn, ṣùgbọ́n àwọn àlàyé kan wà tá a nílò ká ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí ìkànnì yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn lórí ìkànnì wa. Mo kí gbogbo yín bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń rí gbà, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń rí kànnì wa fúngbà àkọ́kọ́ ni, kì bá jẹ́ orí Facebook lẹ́tìrì, kì bá jẹ́ YouTube ni, gbogbo yín náà ni mo kí. Ẹ káàbọ̀ ságbolé Àràbà. Bá a ṣe ń ṣe lágbolé tiwa rè, àwọn àròyìn tó bá ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa, òun là wá pinnu wípé á jẹ́ káwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin lóbìnrin, kí wọ́n máa mọ nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí rèé tá a ṣe mú eléyìí bí iṣẹ́ pé ká mọ fún ẹ̀yin èèyàn ní update láì fàkókò ṣòfò, láì dènà pẹnu. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn wa, àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n kó lóríire, tó sì jẹ́ wípé òní ló pé ọjọ́ 42, 42 days tí wọ́n ti kó àwọn èèyàn wọ̀nyí. Mo rántí ń gbà yẹn gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ, èmi jẹ́ kan nínú àwọn èèyàn tó ń pariwo wípé kíjọba tètè gbégbèsè lórí ọ̀rọ̀ yìí kó má bàa pẹ́ jù, pé tó bá jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì náà tá a rí pé wọ́n lákàkì láti ràn wá lọ́wọ́ láti gba àwọn èèyàn wọn kúrò ní àkàtà àwọn ẹni bíi la máa lò. Amẹ́ríkà àti wọn àwọn irú àwọn iṣẹ́ tó ń ṣe lóríṣiríṣi, Israel náà àmọ́ tí wọ́n capable láti ṣe, wípé irú àwọn orílẹ̀-èdè tá a bá pè wọ́n kò sẹ́sẹ̀ ń bẹ̀. Oríṣiríṣi èébú làwọn èèyàn bú wa ń gbà yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Àwọn míì ní kò nídìí, àwọn míì ní àná tí wọ́n bá wá sílùú wa, wọ́n fẹ́ kó resources wa ni. Now, can you see now, ìròyìn tó jáde báyìí, gbogbo òwe ìròyìn ló ti gbé. Ìjọba àpapọ̀, Ààrẹ Tinubu, wọ́n ní wípé àwọn ti employ àwọn foreign collaborator tí ó bá wọn ṣiṣẹ́ pọ̀ tá a ṣe rí àwọn ọmọléèwé yìí àtàwọn olùkọ́ wa tá a fi rí wọn gbà jáde. Now, Sáriwo tá à ń pa náà wá kọ́ ni wọ́n padà sí. Tó bá ti wá jẹ́ wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ yẹn kó tó pẹ́ ẹ now à ń sọ̀rọ̀ 42 days now. Tó bá jẹ́ pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn tó yìí fresh dáadáa, tí ò tí ì pẹ́ tó báyìí, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n èmi ò mọ̀ tó máa ń ṣe wá ń lu yìí. Àkọ́kọ́ dúró, a waste time. Èmi dẹ̀ ń sọ fún wa ń gbà yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó involve àwọn ọmọ kéékèèké, ẹ̀mí àwọn èèyàn ló involve. Mo mọ̀ pé wọ́n gbà wọ́n jáde o, ṣùgbọ́n ẹ wo ohun tí ojú wọn ti rí inú gbó for 42 days, láì jẹ, láì mu, láì rí wẹ̀wẹ̀. Ẹ má gbàgbé pé àwọn obìnrin náà ń bẹ o, tí wọ́n mọ̀ rí nǹkan àlejò wọn o. Bó ni wọ́n ṣe fẹ́ ṣera wọn? Kí ní ìjọba ń dúró? Kí là ń dúró wò kó tó di time? Wáyé tá a ṣe tètè ronú kíákíákíá pé ok, how are we
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Going to do it? Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ rí i pé mò ń pèdè kan lákòókò báyìí pé ẹ jẹ́ ká tètè gbégbèsè lórí àwọn èèyàn wọ̀nyí, ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ. Mo rántí èdè tí mò ń lò náà nìyẹn. Bọ́ ó bà ní kò bàjẹ́, ṣùgbọ́n dùn mí wípé a ti jẹ́ kíkiní ìpẹ́ jù. Gómìnà Mákindé, ó ti pẹ́ jù. Ìjọba ààrẹ Tinubu, bàbá Tinubu, ó ti pẹ́ jù kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ máa ẹ get. Ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín bí now nílùú Ìbàdàn lánàá. Ẹ wo ohun tí wọ́n fi ṣe headline yẹn o: "Ọ̀yọ́ abduction, we are deploying foreign collaborators." Okay, "We are deploying foreign collaborations for safe rescued Tinubu." Kẹmọ́ ní rọ́là ń pa gbogbo wéré, ẹ̀yin náà lè gúgú ẹ̀kẹ́ gbé. Now wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lórí ire, kò sí gbàgbé ńbẹ̀ o. Kódà níbi tíjọba ààrẹ Tinubu tí àwọn ti báṣẹ́ dé, àwọn ti pe àwọn orílẹ̀-èdè míì tó lè ran àwọn lọ́wọ́ tí wọ́n fi ráwọn èèyàn wọ̀nyí gbà. Wọn kàn dákọ ni, ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, bóyá òun náà ló wá fa tí wọ́n fi sọ fún gómìnà Mákindé pé ó yá, gbogbo àwọn agbègbè tí ìlú tó súnmọ́ gbogbo national park, ó yá, kí gbogbo wọn òfin kó lé ó gbélé kó wáyé, kó bẹ̀rẹ̀ sí ní wáyé títí tí wọ́n fi rí wọn gbà. Ń tó fà yẹn nìyẹn. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn ni pé Ọlọ́run ó jẹ́ kí wọ́n rí ṣe, wọ́n ò rí wọn gbà. Ẹ̀dẹ̀ wo lóye Ìgbòho náà, àwọn náà ti kó. Kódà ipa tí wọ́n ń kó báyìí, à ń fi ilé à ń rí báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yẹ́ wo lánàá òde yìí, lẹ́nìkan tó jẹ́ àbúrò wọn tí wọ́n á ń pè ní Mr Wisdom lórí release àwọn picture kan, bó ṣe di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àtàwọn ọmọ Olóyè Ìgbòho tí àwọn náà ń sá akitiyan tiwọn pé wọ́n fẹ́ mọ location táwọn ọmọ yẹn wà nù gbó. Ibi táwọn náà ti ń gbìyànjú tiwọn ni wọ́n ti láwọn ẹranko tó wà nù gbó yìí, wọ́n ambush wọn, wọ́n ṣe kíni, wọ́n ṣe àkọlù sí wọn tó ti di pé wọ́n yin àwọn èèyàn kan níbọn láàrin wọn. Kódà níbi tí wọ́n ṣàlàyé dé, ó di wípé wọ́n dojú ìbọn kọra wọn ni. Ẹni tó dẹ̀ fi ọ̀rọ̀ yẹn síta, ó lé èèyàn méjì nìbọn bà nínú àwọn èèyàn tó jẹ́ pé bíi ọta bíi mẹ́jọ, bíi méje ni wọ́n yọ lára èèyàn kan, ẹlòmíì náà bẹ́ẹ̀. Now eléyìí túmọ̀ sí wípé ẹ wá wò gbà tó lóye Ìgbòho náà ti ń pariwo pé ẹ fún mi láàyè, ẹ jẹ́ káwa náà kópa tiwa.
Tí Olóyè Ìgbòho sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò fáwọn láàyè, pé bọ̀ ìjọba àpapọ̀ ti gbà wọ́n láàyè. Now, èmi dẹ̀ ń pèdè kan: kọkùnrin réjò kópa, kóbìnrin réjò kópa, ṣebí kéjò mọ́ ti lọ ni. Kì bá àjọ ọlọ́pàá ló ṣiṣẹ́ tó ráwọn èèyàn wọ̀nyí gbà jáde, kì bá àjá àwọn ọmọ ogun ni, kì bá àjẹrú ẹkùn, kì bá àjọ Olóyè Ìgbòho ni. Góò wa lórí ìṣẹ̀lẹ̀ yẹn ni pé ká ṣàṣe kí ni, ká gba àwọn ọmọ yìí jáde kúrò lákàtà àwọn ẹni bí. That's all. But ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ látàrí fọ́nrán kan tí mo rí ń sìn tó ń jáde. Fọ́nrán yẹn ń jà rìnrìn lórí afẹ́fẹ́ mi tí mo ti rí alàgbà kan. Ẹ̀yẹn wo, mi ì ní fẹ́ play àwọn ọ̀rọ̀ yẹn torí àwọn ọ̀rọ̀ burúkú kan tí wọ́n ń sọ, ọ̀rọ̀ yẹn ò dáa. Tá a bá ní ká wò ó, orí ìkànnì èmi ti ṣètò lórí ọ̀rọ̀ yẹn rí pé tí mo kàn ti ẹ̀ pè wípé gbogbo ẹ̀ṣọ́ aláàbò ta nílẹ̀ Yorùbá, àti OPC ní o, àti àwọn Àgbẹ̀kọ̀yà ní o, àtàwọn ẹgbẹ́ ọlọ́dẹ àbáláyé ní o, àti irú ẹkùn olóyè Sunday Igboho ní o, pé kí everybody wa kájọ parapọ̀ ká lé àwọn ẹranko yìí kúrò nínú igbó wa. Mo ṣètò yẹn. Tẹ́ ẹ bá sì lọ sórí ìkànnì wa yìí, tẹ́ ẹ wo bíi fídíò bíi mélòó kan sẹ́yìn, ẹ rí ń bẹ̀, ó wà ń bẹ̀. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé èrò tiwa, àfojúsùn tiwa ni wípé bá a ṣe dáàbò bo lẹ̀ Yorùbá, òun ló gbọ́dọ̀ jẹ wá lógún. Mo dẹ̀ tún pèdè kan gbà tí mo ṣètò yẹn pé ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ á fi èmi òjù mí, ìwọ òjù mí, ẹ jẹ́ á fi ilẹ̀. Now, ó dàbí pé tó ń play out ní báyìí sìn, bí ọ̀tẹ̀ bí ìlara. Kò dẹ̀ síbi tí ìlara fẹ́ gbé wa dé, kò síbi tí ọ̀tẹ̀ fẹ́ gbé wa dé, yóò kàn fà wá sẹ́yìn ni. Now, bàbá yìí jáde síta ń sìn, wọ́n ń kan olóyè Ìgbòho lábùkù, wọ́n ń pè wọ́n lóríṣiríṣi orúkọ. Ìlú yìí la wà náà. Ìgbà wo lọ̀rọ̀ wípé kò sétò ààbò nílẹ̀ Yorùbá ló ti ń jà rìnrìn nílẹ̀ Yorùbá? Bó kàn tiẹ̀ jẹ́ pé ńgbà kan Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn náà ń sọ wípé ewu wà mí báyìí, ewu wà mí báyìí, ewu wà mí báyìí, ewu wà mí báyìí. Mo rántí pé mo ṣètò wípé òkè tíjọba ò bá kàn tiẹ̀ wàá dá yín lóhùn, gbogbo agbègbè kọ̀ọ̀kan, gbogbo ìlú kọ̀ọ̀kan ni wọ́n ní ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́. Wáyì tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ṣe ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn, ok, ṣebí ká àfojúsùn wa ni pé ká dáàbò bo àwọn aráàlú, kí bí ó mọ̀ ṣe mọ́, kí wàhálà ó má kọlù wọn. Kí ló dé tí àwọn lọ bá gbogbo àwọn lọ́ba lọ́ba pé kòkè àwọn ọmọ wa tí ń bẹ ń bì, ẹ jẹ́ á jọ ṣiṣẹ́ papọ̀? Kò sí nǹkan tá a fẹ́ gbà ju wípé kí ààbò àti dúkìá àwọn aráàlú kó wà safe. Ṣùgbọ́n gbà tí mo wá rí fídíò yìí tí wọ́n ń porú olóyè lóríṣiríṣi orúkọ, ṣe bí ìlú ìlà ti wà àrípa kó tó di pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní support Ìgbòho, tí wọ́n ń pariwo Ìgbòho, àrípa tí Ìgbòho kó ni. Ṣebí Ìgbòho yìí náà ló kó àwọn ọmọ wọn lẹ́yìn tí wọ́n lọ national park, tí wọ́n ń lo drone, táwọn kan ń bú wọn wípé wọ́n ń ṣe skit ni. Kódà àbúrò olóyè Ìgbòho, Mr Wisdom, ó padà sọ̀rọ̀ yẹn jáde pé one of the reasons tó ń fi padà release ìròyìn tó wá gbòde yìí, níbi tí wọ́n ti yin àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ọmọ olóyè Ìgbòho kan níbo tí wọ́n ti come under ambush àwọn ẹranko tí ń bẹ́nu gbó yìí, ni wípé torí ọ̀rọ̀ táwọn èèyàn kan ń sọ wípé content ni Ìgbòho ń ṣe, pòun ló jẹ́ kó mọ̀ọ́mọ̀ release ẹ̀, pé kán lè mọ̀ wípé ọ̀rọ̀ content kọ́ leléyìí, pé tí àwọn ń fèsì nínú journey inú igbó yẹn kì í ṣe nǹkan kékeré. Now, bọ̀ ìyàlẹ́nu ló jẹ́. Èmi ò rò wípé ìjọba kankan mú ẹnìkankan lọ́wọ́ lẹ̀ kó mọ́ kópa tó bá lè kó láti dáàbò bo aráàlú. Bó ṣe wá di pé wọ́n wá jáde tán polóyè Ìgbòho lóríṣiríṣi orúkọ yìí, ṣé léyìí ni ó mú kí tẹ̀síwájú ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Ṣé léyìí ló máa mú kí ààbò kó dájú nílẹ̀ Yorùbá? Wáyìí tá a kúrò nídìí ìdò erémọdé ni, wáyìí tá a fọ̀tẹ̀ lẹ̀, wáyìí tá a fi èmi ò jù ọ́, ìwọ ò jù ọ́, wáyìí tá a fi gbogbo yẹn lẹ̀, kájọ fọwọ́sowọ́pọ̀ ká dáàbò bo lẹ̀ wa, kájọ fọwọ́sowọ́pọ̀ ká kán lugbó, ká lé àwọn ọ̀tá kúò, kájọ fọwọ́sowọ́pọ̀ ká lé àwọn ọ̀tá wa kúò nú igbó. Sára wa ló tún wáyé ká máa attack àwọn ọmọ ni wọ́n ti wà nú igbó yẹn, wọ́n ti wà nú igbó 42 days ló pé lónìí. Lẹ́yìn àwọn ọdẹ ní oríire tá a rí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gbàrà, táwọn náà gbéra wípé no, àwọn lọ rescue wọn, tó jẹ́ àwọn individual tá a rí àtàwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ọmọ ológun, ọlọ́pàá oríṣiríṣi táwọn náà gbégbèsè ńgbà yẹn.
Lẹ́yìn wọn, ta la tún rí? Ṣàárẹ̀gbẹ́mí kò jáde ni. Olóyè Ìgbòho la tún rí ìrú ẹkùn táwọn náà ń gbégbèsè tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ wípé even wọ́n Olóyè Ìgbòho, wọ́n ṣe àwọn fídíò kan lórí ẹ̀ ńgbà yẹn pé kíjọba fáwọn láàyè, tí wọ́n sọ gbàgàdà gbàgàdà pé ìjọba Ọ̀yọ́ ni ò fáwọn láàyè. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, kó tó di pé a wá rí Olóyè Ìgbòho tí wọ́n lọ sínú igbó. Now, inú igbó tí wọ́n wá lọ yẹn, tẹ́ ẹ bá wá wo àwọn fọ́nrán yẹn dáadáa, ẹ máa rí wípé àwọn ọlọ́pàá special squad láti ọ́fíìsì IGP, Inspector General of Police, wọ́n wà pẹ̀lú wọn. Kì í ṣe pólóyè nìkan ló ń dá ṣe, wọ́n jọ collaborate papọ̀ ni. Àfojúsùn wa ni wípé ká gba àwọn ọmọ wa jáde. Àfojúsùn wa ni wípé ká gba àwọn olùkọ́ wa jáde. But it's unfortunate pé a lè máa ríru eléyìí. Ṣérú àsìkò yìí ló yẹ ká máa ríru eléyìí? Mi ò wá láti wá attack anybody. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ comment náà, ọ̀rọ̀ attack kọ́ leléyìí. Ṣùgbọ́n tá a bá rò tọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tá a bá sọ, bí ìgbà tá à ń tanra wa ni. Ẹ wá wo bàbá yìí, ẹ wá wo oríṣiríṣi nǹkan tí wọ́n ń sọ. Now, on a good day, ṣolóyè bó olóyè bá Ìbà Gani Adams, ṣé wọ́n bá wọn jà ni? Èmi ń gbogbo fídíò tó ń ṣe bí wọ́n ṣe ń rìnrìn wọn, èmi ò rí ibi tó lóye ti sọ̀rọ̀ tó ti ń pé ó ń ta sí Ìbà Gani Adams, mi rí. Ṣùgbọ́n àfìgbà tí bàbá yìí jáde tí wọ́n attack wọn. Kò sẹ́ni tí ò mọ̀ wípé Ìbà Gani Adams láàrin Ọ̀nà Kakanfò, kò sẹ́ni tó bá wọn argue. Mi ò dẹ̀ sure pé bóyá bí fídíò kan náà wà tó lóye Ìgbòho ti sọ pé Ìbà Gani Adams ń sàrí Ọ̀nà Kakanfò. Everybody ló gbà. Àìmọye àwọn èèyàn gan tí wọ́n ti ń challenge ààrẹ wípé, ah, ṣé báwọn lọ lórí ogun ilẹ̀ Yorùbá, kí náà ń dúró wò táwọn gan ò ti kán lugbó pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kó tó di pé àwọn náà ń sọ pé ìjọba ò fáwọn láàyè. Now, ṣé n tó wá ṣẹlẹ̀ yìí ká máa attack ara? Ṣé irú position tá a dé yìí sìn, ṣé n tó kù wá kù nìyẹn? Àwọn ọmọ wa more than 40 wọ́n wà nùgbó for 42 days. Àwọn olùkọ́ wa ń bẹ ń bẹ̀, àmọ́ bí wọ́n ṣe ń jẹ, àmọ́ bí wọ́n ṣe ń mu. Àtúnwá ara àwọn èèyàn kan tí wọ́n ń fẹ̀mí ara wọn wéwu, tí wọ́n gbé gbèsè. The only thing tá a lè ráwọn èèyàn kan láti máa ṣe ni wípé ká máa attack wọn, ká máa sọ pé fíìmù ni wọ́n ń ṣe, fíìmù ni wọ́n ń ṣe, òṣèlú ni. Everybody náà ló ní right jáde. Tí o bá mọ̀ pé ẹ ń bá ló mọ̀ pé òun lágbára, kó náà lọ bá wọn pé ẹ wá, èmi náà ní ọfà, wọ́n ó fún láàyè. Torí n tó wà ńlẹ̀ yìí sìn, ó ti di pé a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ ni, a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀. Ariwo tá à ń pa nígbà àkọ́kọ́ táwọn èèyàn ní kò wọ́ tiẹ̀, ó ní ìjọba àpapọ̀ tí wàá pala ni wọ́n ti wá fẹnu ara wọn sọ yìí wípé àwọn ti invite àwọn ilẹ̀ òkèèrè kan, foreign collaborations, pé wọ́n ti wà pé láti lè gbà àwọn èèyàn wọ̀nyí. Tó bá jẹ́ pé nù ìlú wa náà láti ráwọn èèyàn, bójú OPC ni, kó jágbẹ́kọ̀yà ni, anybody tó bá lè ṣe kó bọ́ ọbẹ̀ kó lọ ṣe é. Ṣùgbọ́n aráyé, gbogbo aráyé ń support Ìgbòho, wọ́n ń pariwo Ìgbòho, ṣebí nítorí pé wọ́n rí ní tó lóye Ìgbòho ń ṣe ni. Nígbà tí ṣe ń sọ yìí pẹ̀lú gbogbo tó lè Ìgbòho ń ṣe, àwọn èèyàn mọ̀ sọ pé fẹnu já wáyà ni, ò bá sọ pé fẹnu já wáyà ni. Ṣùgbọ́n pẹ̀lú tá a sì rí, Ìgbòho make move, Ìgbòho gbégbèsè pẹ̀lú evidence. Ẹ wo àwọn tí wọ́n jí kó, àbúrò former minister tí wọ́n jí gbé, ara àwọn evidence nìyẹn o. A ti rí àwọn antecedent nǹkan tó lóye ti ṣe, òun ló jẹ́ ká yé ó trust, òun ló jẹ́ ká yé ó fẹ́ràn olóyè. Ẹ wo obìnrin yẹn àtàwọn ọmọ ìbejì ẹ̀ tí wọ́n jí gbé, ṣe bólóyè Ìgbòho ló ṣe náà sọ̀nà bí wọ́n ṣe rí wọn mú? Ṣé n tó ṣerú yẹn láwà ní kò gbìyànjú? Ṣé n tó gba national park lọ? Ṣé n tó dúó tó lọ̀lú Ìgbòho nílùú wọn tí wọ́n ń sọ fáwọn olórí àwọn Fúlàní pé àwọn fún yẹn 2 hours, tí 2 hours ò sì pé, tí wọ́n sì tú àwọn èèyàn tí wọ́n jí gbélẹ̀, ṣẹ́ni yẹn làwọn sọ pé kò gbìyànjú? Instead tí a fi mọ attack èèyàn kan tàbí táwọn bú èèyàn kan, ẹ jẹ́ káwa náà ṣe kíni n táwa náà bá lè ṣe, ẹ jẹ́ á ṣe, ká fi ọ̀tẹ̀ lẹ̀, ká fi èmi ò jù ọ́, ìwọ ò jù mí, ká fi í lẹ̀. Ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹ jẹ́ á gbà fún. Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ̀. Gbogbo wa ìkúkú rẹ̀ àní ju sáyé. Gbogbo tí gbogbo wa bá dẹ̀ ń ṣe lénìí, à ń kọ ìtàn lẹ̀ ní ìtàn ní. Nígbà tí gbogbo wa bá lọ tán, àwọn ọmọ tí wọ́n ti bí, wọ́n ó padà sọ nípa wa. Ṣùgbọ́n igi wo lèmi ń gbìn? Ṣé igi oró ni mò ń gbìn? Ṣé igi ọ̀tẹ̀ ni mò ń gbìn? Àbí igi àlàáfíà? Nítorí kálukú wa bá ń ṣe, gbogbo wa la mọ̀. Ọlọ́run ó sì san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣà ń gbìyànjú tí wọ́n ń làkàkà Pé kí àwọn ọ̀tá kí wọ́n má borí ilẹ̀ Yorùbá. Ah, Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn. Ọ̀tá náà ò ní borí àwọn náà. Ìran wọn ò sì ní parẹ́ ńlẹ̀ Yorùbá. Ìtàn wọn gan ò sì ní parẹ́. Gbogbo wa, ìtàn là ń kọ́ onílẹ̀ Yorùbá. Kí ni mo là ń ṣe? Ìtàn là ń kọ́. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí. Èrò ọkàn tẹ̀yìn náà, bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, bóyá sọkúsọ ni mò ń sọ, bóyá tí mo sì sọ ó mọ́pọlọ lọ́wọ́ díẹ̀, ẹ máa fi èrò ọkàn yín sábàlá àríwísí wa. Àgàgà pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣe yàjóyàjó lọ́wọ́ yìí, mo nílò kí a fi èrò ọkàn yín ẹ fi síbẹ̀. Ẹ jẹ́ òun èrò ọkàn yín, èmi gan wà ń bẹ̀ tájọ máa fọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀. Ibi tí mo rí dérè, tá a bá tún ti rí nǹkan míì, á tún gbìyànjú ká tún mú afẹ́yìn yẹn wa. Àdúrà wa ni wípé gbogbo àwọn olùkọ́ wa, gbogbo àwọn ọmọ kéékèèké wa tí wọ́n jẹ́ ọmọléèwé tí wọ́n kó lọ, ayọ̀ àtàláfíà báyìí láàárín wọn náà wà dé bá wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá. Ẹ̀ á tún pàdé láìpẹ́. Ó dìgbà kan náà.